Àwọn tó ń béèrè Yorùbá Nation, wọ́n jàre. Tíyàn bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àìṣedéédé ara ayé ní jẹ́ arántí ara ọ̀run. N tí ń jẹ́ ìjọba ní gbogbo àgbáyé ní ìjọba tó lè fún yàn ní security, tó lè mú economy, tó lè mú ọrọ̀ sọ̀mù, tó lè jẹ́ kéèyàn ó sùn ní gbangba ta láì ní bẹ̀rù. Mo wà lórí ìrìn àjò ńjọ́ kan lọ sílẹ̀ Lárúbáwá. Mò ń bọ̀, ìrìn àjò yẹn tó ìrìn àjò 500, bí ìrìn àjò Maiduguri síbàdàn tàbí sèkó. Mọ́tò tá a gbé dání ó bàjẹ́ lójúgbó. Driver kò mọ́tò tí ìbàjẹ́ tán àti páàkì tán tó fi gbẹ́ ní ó dẹ̀ tẹ́ ní sẹ́sẹ̀ títì. Mo ń bi pé o fẹ́ sùn ni, ó lórúnkún méjì rẹ̀ jẹ́ kí n sùn. Ẹ̀rù ò bá ẹ pé wọ́n ká níta ló ń tọ̀hún tí ó kà mọ́ bí wọ́n kálukú ń bá tiẹ̀ lọ ni. Kò tó 30 ṣẹ́jú làwọn elétò ààbò kọjá, wọ́n ti rí i nínú kámẹ́rà wọn pé mọ́tò kan dúró ń bẹ̀. Wọ́n bá wa ń bẹ̀. Àwọn ni wọ́n tún mọ́tò yẹn ṣe tá a fi mọ̀ fún. Mọ́tò méjì ń ló bàjẹ́ síbẹ̀. Mọ́tò kejì tí wọn ò rí tún ṣe, wọ́n gbé towing vehicle lọ́wọ́, wọ́n tó òun lọ, wọ́n dẹ̀ kó àwọn èrò tó wà ń bẹ̀ sínú mọ́tò wọn. N tó ń jẹ́ ìjọba nìyẹn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Omi lè nìyàn, a máa ń sàn láti ibì kan bọ́ sí ibì kan ni. Ẹni téèyàn ò mọ̀ rí léni kò túmọ̀ sí pé èèyàn ò ní jọ jókòó sọ̀rọ̀ lọ́la. Ló fi dáa kéèyàn ṣe rere láyé. Mímọ̀ tí mo mọ Olóyè Sunday Igboho fúngbà àkọ́kọ́, mò ń gbẹ́ bọ́ọ̀hù sílé mi kan níbi ọdún 10 sẹ́yìn tàbí bí ọdún 15. Bọ́ọ̀hù yẹn kò kan omi. Mo dẹ̀ ti san owó, ó wá fẹ́ di àròyé láàrin mi àtàwọn tán gbẹ́ bọ́ọ̀hù yẹn. Mo á ń láti sọ fún wọn pé kán wá gbẹ́ omi. Wọ́n á tún gbẹ́ omi náà, ìyẹn náà ò tún kan omi. Mo wá sọ fún wọn pé mi ní san owó, bóyá 300,000 nígbà yẹn àbí 400,000, pé mo sanwó ta kọ́kọ́, mi ní sanwó eléyìí. Àwọn ọmọ yẹn sá lọ. Létà mo wá rí kọ́ọ̀lù ẹnìkan tó pè mí. Ẹnìyẹn sá pè mí, "Salamu aleykum bàbá, èmi ni Ìgbòho ni Sunday ni." A sì tíjọ́ máa ń gbókò ara wa tipẹ́. Èmi ni mo nílé iṣẹ́ tó ń ṣe kínní yẹn, àwọn ọmọ yẹn bàjẹ́ ni, wọ́n ń bọ̀ nísìn, ẹ gbọ́dọ̀ fún wọn ní kọ́bọ̀, owó tẹ́ ẹ kọ́kọ́ san gan màá ní ká dá padà. Wọ́n bọ̀ agbẹ́ mi fún yín, mo gbọ́dọ̀ tẹ́ yín lọ́rùn. Ah bàbá mi, mo ti ń wọ́nà bá ṣe mọ́ra. Ó tán, bírin àjò náà ṣe jọ bẹ̀rẹ̀ nìyẹn. Látìgbà náà látijọ́ ń ṣe dáadáa láàrin ara wa, bó ṣe jẹ́ nìyẹn. Sunday Igboho jẹ́ àkọ́kọ́ náà tẹ́rọ̀fọ̀ dìde, ẹni tí ò mọ̀ pé òun ó bára ẹ̀ níwájú, ẹni tó jẹ́ pé bá a ṣe bí a bí níbi abúlé ìbílẹ̀, ìgbé bẹ́ẹ̀ náà ló gbáyé. Àwọn tí wọ́n bí Sunday Igboho, wọ́n kọ́ ní akin láti kékeré, wọ́n kọ́ ní pé kí nǹkan kan ó má bàa lẹ́rù. Lèmi fi máa ń sọ fáwọn èèyàn yìí pé líláyà Sunday Igboho ó pọ̀ ju oògùn tó ní lọ, torí tí Sunday bá èyí tó máa ń dìjà Sunday jù nìkan rẹ̀ nìkan jẹ lẹ́gbẹ̀ẹ́, kò sí tí ò lè ṣe. Tó bá gbọ́ pé ara èèyàn jẹ́, ó dìgbà tó bá tó gba ẹ̀tọ́ ẹlòmíì fóńtọ̀hún, ìgbà yẹn ni ó tó sinmi. Láti kékeré ẹ̀, gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹbí ẹ̀ tí mo mọ̀ rí, bọ́n ṣe máa ń ròyìn ẹ̀ nìyẹn pé kì í jà nítorí ara ẹ̀. Bẹ́ẹ̀ tó bá gbọ́ pé ẹnìkan rẹ̀ nìkan jẹ, yóò gbogbo ara ni ó fi. Ẹ wò gbà tí àwọn alásùnmọ́ mi tí wọ́n kó àwọn ọmọ pamọ́ lọ́dọ̀ mi, ẹ wo akitiyan Sunday Igboho n tó wà nínú ẹ̀jẹ̀ pé ah yóò ṣe á jẹ́ pé wọ́n ṣe á jí ọmọ tí yín gbé wáyé tí wọ́n ò dá tó dẹ̀ tún jẹ́ pélé Yorùbá, n tó jẹ́ kó dìde nìyẹn. Ó dẹ̀ fi gbogbo ara ja ogun náà. Ó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá nígbà yẹn, wọ́n jọ ń ní àjọsọ ẹ̀rìn báyìí, ẹgbẹ́ báyìí. Òun náà lọ mẹ́nìkan tán tiẹ̀ kọ́kọ́ rò pé nìyẹn ni wọ́n ti di ẹnìyẹn lọ́wọ́ dé lẹ́sẹ̀, tán ti mú dé police station kan tó mọ̀ pé nìyẹn kọ́. Kódà lórúkọ tá a lọ gbé àwọn ọmọ, òun ni kókó ẹni tí ó tẹ̀lé mi, torí tó mú àwọn ajínigbé sọ pé kéèyàn wá gba ọmọ lóru, ó yẹ kẹ́rù ò bá yàn. Òun ló sọ fún mi pé ẹ má bẹ̀rù ẹnì sóńbẹ̀, gbogbo tó bá gbà la fún ẹ, gbé àwọn ọmọ yẹn kúrò ńbẹ̀ yẹn léni.
So irú èèyàn bẹ́ẹ̀ ni. Èèyàn ò lè rìn kórí ó mọ́ mi, èèyàn lòun náà o. Ó gbọ́dọ̀ láwọn ibi tó kù sí dáadáa, bet kì í gbà kan rẹ́ èèyàn jẹ. Ntí mo mọ̀ọ́mọ̀ nìyẹn. Ó wá jẹ́ nìkan tó fẹ́ràn ara Yorùbá débi pé ó máa ń ṣe fáàrí, ó máa ń wà proud pé ìlànà ilẹ̀kẹ́ mi yìí, mi ò lè dalẹ̀ ilẹ̀ Yorùbá láéláé. Ìran Yorùbá múmú lẹ́mìí ẹ̀. Mo rántí pé nígbà tí wàhálà yìí ń bẹ̀rẹ̀ bọ̀, ọ̀pọ̀ gbá mo lọ bá nínú ilé pé ó nídìí àti ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí. Ìjọba ò ṣe bájà, yóò ní àkósẹ́ni ó lè bájọba jà, òun ò bájọba jà, bẹ̀tẹ̀ ní tó bá ń fara ní Yorùbá, ẹ̀mí òun ó yà tán síbẹ̀ ni o. So àwọn tí mo mọ̀ nípa ẹ̀ nìyẹn. Kò ka nǹkan kan kún láyé. Bí ẹ ṣe wà yìí, tẹ bá délé Sunday Igboho, tẹ bá kí tán, tẹ bá ní mọ́tò à ń lọ ní mọ́tò wa mọ̀ takú, ó lè ní mọ́tò yín takú kẹ̀, ó yá kún ó lọ tún ṣe. Tó bá gbọ́ pé mẹkáníìkì kan tó wá rẹ̀ yín jẹ, ó lè gbé mọ́tò nu mọ́tò tó wà nínú ilé ẹ̀ pé ẹ má gbélé yìí lọ, ẹ má gbé lọ, má gba mọ́tò yẹn padà lọ́wọ́ ẹ̀. Èèyàn bẹ́ẹ̀ ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣẹ́rí, ìṣòro kan wà láàrin apá kan àwọn ẹlẹ́sìn mùsùlùmí nílẹ̀ Yorùbá. Wọ́n ń gbà kan fi ẹ̀sìn gbá àwọn. Karl Marx ó ní religion is an opium of the people. Ẹ̀sìn jẹ́ okùn kan tí wọ́n fi de àwọn èèyàn kan má lè ronú. But lọ́dọ̀ tèmi, wọ́n á fi ẹ̀sìn de èèyàn kan má lè ronú o. Bó ń tọ̀hún bá ṣe níròrí mọ́ ni a sì gbà. Ìran Yorùbá ni wọ́n bí mi sí. Nínú Quran, Quran ní wajalnakum shu'uban wa qaba'ilan lita'arafu inna akramakum indallahi atqakum. Omi Ọlọ́run sí yín ní ìran ìran, ẹbí ẹbí, ìlú ìlú, orílẹ̀-èdè orílẹ̀-èdè. Ó wá fi nǹkan kan kún ní lita'arafu, kẹ́ ẹ lè identify ara yín pé àwa Yorùbá là wà, àwọn Haúsá ni. Lita'arafu, kẹ́ ẹ lè dára yín mọ̀. Ó wá ní yàtọ̀ fún pé wá dára yín mọ̀ o, àti Ìgbò àtòyìnbó àti Yorùbá, ẹni tó dáa jù níwájú Ọlọ́run lẹni tó bá ti bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ò fi Lárúbáwá ṣe. Bí Lárúbáwá ò bá bẹ̀rù Ọlọ́run, kò dáa níwájú Ọlọ́run. Ìran, mo bá àwọn Lárúbáwá ṣe púpọ̀. Lárúbáwá kì í fi ẹ̀sìn wọn ṣeré bí ṣe wulẹ̀ kó mọ̀. Wọn kì í fi ẹ̀sìn ṣeré, wọn dẹ̀ kì í fi ẹ̀yà wọn ṣeré. Ó lè fi ran Lárúbáwá bá Lárúbáwá ṣeré, wọn nígbà. Lárúbáwá ò gbà yí pé nǹkan kan bẹ tó tún dáa níbi kankan mọ́ láyé jùlọ àwọn lọ. Tó bá wà ní Maka, tó bá bá Lárúbáwá Maka ṣàwàdà pé ká lọ lu wa, á béèrè lọ́wọ́ ẹ pé ṣé bàtẹ̀lá àti kì í bẹ́ ń lu yín ni? Kí ni mo fẹ́ lọ sí lu yín? Wọ́n wà proud of ntọ́lọ́run ṣe fún wọn, wọ́n mọ yí ẹ̀. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ òyìnbó, òyìnbó wà proud of pé ìlú àwọn làwọn wà. Èmi ò kì í bínú sí Haúsá Fúlàní, torí mo rí ní rí i pé wọ́n program ara wọn ní Yorùbá ni ò program ara ẹ̀. Àwọn wà proud of ntọ́lọ́run ṣe fún wọn. Ẹ̀yà culture Haúsá jọ Haúsá lójú, èdè wọn jọ wọn lójú, ẹ̀yà wọn jọ wọn lójú. Tó bá fẹ́ ra nǹkan lọ́dọ̀ Haúsá, tó bá lè gbọ́ èdè Haúsá báyìí, ó ti mú wọn, ó ti dọ̀rẹ́ wọn nù. Kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Kò sí ọmọ Haúsá tí ò gbọ́ èdè Haúsá. Majority, 90% àwọn ọmọ wa tán bọ̀, wọn gbọ́ Yorùbá, òyìnbó ni wọ́n gbọ́. Àwọn wà proud, Haúsá wà proud of ìran wọn. Kí ló sì mí tì ní wà proud of ìran mi? Tẹ́ bá wò lẹ́nujọ́ mẹ́ta yìí, gómìnà Borno, Governor Zulum, ó lọ sí ilé ẹ̀kọ́ kan láì jẹ́ kán mọ̀ pé òun ń bọ̀. Ó lọ sí exam fún wọn. Nǹkan tẹ̀mí rí ó yàtọ̀ sí táwọn èèyàn rí o. Mo yin akitiyan gómìnà Zulum, bẹ̀tẹ̀ ẹ wo aṣọ táwọn tíṣà wọ̀. Ǹjẹ́ rí táì lọ́rùn wọn? Ǹjẹ́ rí kán wọ́ sí òyìnbó? Kì í ṣe pé wọ́n kẹ́kọ̀ọ́, kì í ṣe pé wọ́n mọ kínní yẹn. Wọ́n wà proud of their culture. Kò sí ọ́fíìsì tẹ́ lè dé nílẹ̀ Haúsá, tẹ́ ẹ bá ti gbọ́ èdè wọn, ẹ̀ nídìí èdè òyìnbó. Nílẹ̀ wa, nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá sọ Yorùbá sẹ́ni tí ń bẹ lọ́fíìsì tó jẹ́ Yorùbá ẹgbẹ́ yín tí là ń bẹ lójú ẹ̀, á sọ fún yín pọ́fíìsì ìjọba lélẹ̀ kò sọ òyìnbó. Ẹ bá tún sọ òyìnbó, á tún ní òdà. Ìran mi jọ mí lójú gan, mo dẹ̀ fẹ́ràn ìran Yorùbá gan. Mo rántí ìṣẹ̀lẹ̀ kan tẹ́nìkan sọ fún mi. Ẹnìyẹn wà ní orílẹ̀-èdè kan, ó ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ó wá nídìí nǹkan kan ní ẹ́mbáàsì kan, ẹ́mbáàsì Nàìjíríà tó wà ńbẹ̀. Ó lọ síbẹ̀.
Ìgbà tó débẹ̀, ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ ló lọ bá. Ó kí ìyẹn ní kó sòyìnbó, ó sòyìnbó. Ó ní kó sòyìnbó yẹn dà, ó ní kó tuntun sọ. Ó tún lálé ẹ̀ pé ó wà ń bíbá yìí, ó wá kẹ́kọ̀ọ́, ó tún gbóyìnbó. Ẹ̀yin tẹ́ máa ń dojú ti Nàìjíríà nìyẹn. Ibi tó ti ń bá yẹn ágìw lọ́wọ́, Haúsá kan dé. Bóun ṣe dé, Haúsá ẹgbẹ́ ẹ̀ tí ń bẹ lọ́fíìsì yẹn ló ń lọ bá straight. Bó ṣe débẹ̀, sannu sannu tí wọ́n jọ ṣe báyìí, ó sọ ní tí ń wá, ó dẹ̀ fi fọ́ọ̀mù yẹn lé lọ́wọ́, dẹ̀ lọ. Nígbà tí Yorùbá wa correct ọmọ ìyá rẹ̀ tán, ó wá ṣẹ̀ṣẹ̀ béèrè pé kí ló wá wá wá. Àṣé fọ́ọ̀mù ẹyọ kan tó kù ní ọ́fíìsì yẹn jọ́ náà nìyẹn. So ìran Yorùbá, a ní ìdí àti yẹ ọ̀pọ̀ nǹkan wò. Mo fẹ́ràn Yorùbá, mo wá fẹ́ràn Sunday Igboho. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ ẹbí, ọ̀rọ̀ ìran ọ̀tọ̀. Ntí èmi gbọ́yé nù Quran tèmi ni pé tọ́rọ̀ bá dọ̀rọ̀ mọ̀lẹ́bí, tí kan bá ń bẹnu ẹbí tó jẹ́ babaláwo, tí kan ń bẹnu ẹbí tó jẹ́ pásítọ̀, á jọ sọ̀rọ̀ mọ̀lẹ́bí yẹn tá a jọ dunnú síra wa ni. Nígbà bá dìde tán, kó kálukú ọmọ ṣẹ̀sìn ẹ̀. Àmọ́ mọ̀lẹ́bí ò gbọ́dọ̀ bàjẹ́ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Mo lè sọ fún ẹni tó jẹ́ babaláwo pé n tó ń ṣe yóò bófin Ọlọ́run mu, bọ́lọ́run ṣe fẹ́ nìyí, tó bá wù kó gbọ́, Ọlọ́run ò ní kí n fọ́ọ̀sì ẹ̀ pé kó gba tèmi. Nínú àwọn tí mo ní lọ́rẹ̀ẹ́ jù, àwọn ẹlẹ́sìn Christianity pọ̀, láwọn tí wọn kì í ṣàfà, wọ́n pọ̀ nínú ọ̀rẹ́ mi. Mo jẹ́ nìkan tó believe in professionalism. Mi mọ Yorùbá tí mo lè fi tù. Mo dẹ̀ gbàgbọ́ yí pé ní tí ń kó bá wa jù nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà especially, ẹ̀sìn la fi ń tó nǹkan, ẹ̀yà la fi ń tó nǹkan. Gbogbo ọ̀nà tí wọ́n bá ti ń lo méjèèjì yẹn, wọn lè ga. Ní tèmi, tó bá jẹ́ pé lẹ́sìn Christianity ló ní ọjà tó dáa jù tí mo fẹ́ rà, ọ̀dọ̀ ẹ̀ ní ti lọ rà. Ìbá àmọ́ ìbá jẹ́ babaláwo ń ló jẹ́ mẹkáníìkì tó mọ mọ́tò mi tún ṣe, ọ̀dọ̀ ẹ̀ ní màá gbé lọ. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ màámọ́là ìbáṣepọ̀ láàrin ara ẹni ọ̀tọ̀. Kí n wá torí pé mo fẹ́ tẹ́ mùsùlùmí lọ́rùn, mùsùlùmí ń bà mí lówó jẹ́, kò mọ́ kàn yẹn. Ẹni tí ì ṣe mùsùlùmí ni màá gbé lọ fún tí mo bá fẹ́ àṣeyọrí lórí nǹkan tí mo gbé dání. Tí n bá fẹ́ ran ẹ̀sìn lọ́wọ́, ọ̀tọ̀ nìyẹn. Ẹ wò lápèjúwe, oríṣiríṣi driver ló wà nílé mi. Driver school ń bẹ, wọ́n tó bíi méjì mẹ́ta. Driver lè ṣẹ́ ń bẹ, driver lè ń bẹ. Gbogbo driver tí mo ní, ẹni tó jó lórí gbogbo wọn, ẹlẹ́sìn Christianity ni, torí pé ó fi òdodo bá mi gbé, ó fòdodo bá mi lò. So mi ò rí yẹn wò. Tó bá dijọ́ Sunday tàbí tó bá ní ìsìn ní church ẹ̀, tó bá sọ fún mi, màá yọ̀ọ̀dà rẹ̀ kó lọ ṣe ìsìn tiẹ̀. Mò ń sọ̀rọ̀ ẹ̀sìn mi fún un, àmọ́ kò gbọ́ yé, mi ò lè tú láàṣẹ ẹ̀yìn ò ní kí n dínà oúnjẹ. So ìgbàgbọ́ tèmi nìyẹn. Tẹ́ bá lọ wo Dubai, tẹ́ bá débẹ̀ lẹ́nìí, á difficult láti mọ̀ pẹ̀lú Islam ni. Ẹ wo the rate bá ṣe ń rise. Ìbẹ̀rù Ọlọ́run tán fi tòlú ló pàtàkì jù. Hadith Anabi kan ní inna Allaha ma'a hukumatal adila walau kanatal kafira. Ọlọ́run ó máa bẹ pẹ̀lú olórí ìlú tó bá ń ṣe déédéé, tí ń dájọ́ òdodo, tí ó fi síbì kan, kódà bó jẹ́ kèfèrí. Anabi tó wá ní Ọlọ́run ó máa kọ̀yìn sí ìjọba alábòsí tí ò ṣe déédéé, kódà bó jẹ́ pé mùsùlùmí ló lórí wọn. Ìyẹn jẹ́ kí n gbàgbọ́ wípé Sunday Igboho jẹ́ ẹlẹ́sìn Christianity, kò ní kí n má bàa ṣe ẹ̀sìn rẹ̀ ni mi ní bá ṣe. Tán bá ń sóògùn, kò sígbà tí mi ò ń kìlọ̀ fún ẹ pé kò sí nǹkan kan níbi oògùn. Oògùn máa ń tàn yàn téèyàn ó fi tọwọ́ bọ náà ni. Bet tán bá ní ọmọkùnrin lè yàn, Sunday ọmọkùnrin ni. Akin lè yàn, akin ni Sunday Igboho. Olódodo lè yàn, olódodo ni Sunday Igboho. Tẹ́ bá wà pẹ̀lú Sunday Igboho, tó bá mọ̀ yín rí, tẹ́nìkan bá wá ṣèbàjẹ́ yín lọ́dọ̀ ẹ̀, kò ní tì jẹ́ kẹ́nìyàn ó dìde tí ó fi máa pè yín. Ẹnìkan bẹ́ẹ̀ ń bíbà yìí, ó sọ̀rọ̀ kan o, ó yá, ẹjọ́ sọ láàrin ara yín, mo fẹ́ mọ̀ òdodo. Irú ìwà bẹ́ẹ̀ yẹn, ìwà téèyàn fi lè ráyé lò pẹ́ ni. Àwọn ìwà tí mo rí pẹ̀lú ẹ̀ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Ìfẹ́ ìran Yorùbá àti ìfẹ́ Sunday Igboho ló jẹ́ kí n ṣe. Níwọ̀n ìgbà tí mo rárí dájú pé mi ò ṣàbòsí lórí ọ̀rọ̀ tí mo sọ, tí mo bá jẹ́ pàbòsí ni mò ń ṣe, mi ò ní proceed. Ó dẹ̀ ìyẹn ló ń jẹ́ kó nira fáwọn tán máa ń Àwọn tán máa ń tú ọ̀rọ̀ palẹ̀, tán máa ń ṣàtakò, wọ́n máa ń jẹ́ kó nira láti takò ọ̀rọ̀ tí mo bá sọ. Tọ́rọ́ lọ́ọ́ máa ń kọ́ mi bí n ṣe balance ẹ̀. Mi ní fi sọ́tún, mi ní fi sósì, màá dẹ̀ rí i pé ní tí mo fẹ́ mú wá. Èmi ò kì í sábà preach ẹ̀sìn tó nǹkan. Tí n bá wà láàrin àwọn tá a jọ fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, màá ṣe wàásù lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àmọ́ tí n bá fẹ́ báráàlú sọ̀rọ̀, màá lo ẹ̀sìn láti báwọn èèyàn sọ̀rọ̀ lọ́nà tó jẹ́ pé Christian ó gbọ́, abaláwo ó gbọ́, ẹni tó gbà pé ọ̀sọ́ lọ́n gan ó rí nǹkan mú níbi ọ̀rọ̀ Ọlọ́run tí mo bá sọ. Sọ àìmọye èèyàn náà ti di ẹlẹ́sìn Islam látara bá a ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, tí wọ́n kàn ẹlòmíì ó pè mí pé ha, òun ò mọ̀ pé n ti ń jẹ́ Islam ní kọ́lọ́ mọ́ ṣàforíjìn fóun. Láti kékeré àwọn làwọn ti hate Islam, àwọn òbí àwọn náà jẹ́ káwọn hate ẹ̀. Àmọ́ ńgbà táwọn ń gbọ́rọ̀ ẹnu yín, torí majority ìdánilẹ́kọ̀ọ́ mi is wisdom ni mo máa ń preach, so mi ò kì í sábà preach tó lè takora wọn. Ẹ jẹ́ kí n fàsìkò yìí yàn nǹkan kan tí ò yé majority Yorùbá. Wọ́n máa ń sọ yìí pé ọ̀dàlẹ̀ ni Yorùbá. Èmi ò ní gbàgbọ́ sí yẹn. Yorùbá ò sọ̀dàlẹ̀, kò sí ọ̀ràn tí ò sọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ ń bẹnu Haúsá, ọ̀dàlẹ̀ ń bẹnu Yorùbá, ọ̀dàlẹ̀ ń bẹnu Ìgbò, ẹni rí ń bẹnu gbogbo wọn. Àwọn tó ń kidnap èèyàn yẹn, kidnapper ń bẹnu Yorùbá, ń bẹnu Fúlàní. Kì í ṣe Fúlàní nìkan ló ń kidnap. Àwọn tí wọ́n wá jí ọmọ gbé ńlẹ̀ tèmi ò kì í ṣe Fúlàní o. Àmọ́ nítorí pé àwọn yẹn ni tí wọ́n pọ̀ jù ńlá fi ń pariwo wọn. Yorùbá ò kì í ṣe ọ̀dàlẹ̀. Bet bí Jésù Ànábì Isa bó ṣe tóbi tó, ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ Júdásì ni wọ́n fi mú. So kò sí alágbára kan tí wọ́n bá fẹ́ mú, tí wọ́n bá lo obìnrin, wọ́n á lo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ láti mú. Gbogbo tó ṣẹlẹ̀ kọjá lọ yẹn, ó yí onílàákàyè pé ọ̀dàlẹ̀ kan wà láàrin ọ̀rọ̀ yìí. Ọ̀dàlẹ̀ kan wà tó sọ̀rìn àjò Sunday Igboho. Mo sọ fún Sunday Igboho láìmọye ìgbà, látìgbà tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀ tó ti lọ gangan, mo ti sọ fún pé mo kà á nínú ọ̀rọ̀, ǹjẹ́ Kaunda àbí kí ló kọ president yìí, no, ti South Africa tó kú, Mandela. Ó láàyè mẹ́ta láàyè ajìjàgbara, ó lè escape ọ̀kan nù mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá ti já jìjàgbara, tó bá escape ẹ̀wọ̀n, ó lè escape exile, kò sá kúrò nílùú. Tó bá escape kò sá kúrò nílùú, ó lè escape sàré. Ọ̀kan nù mẹ́tẹ̀ẹ̀ta yẹn gbọ́dọ̀ ṣẹlẹ̀. Mo fi yé yí pé kúrò nílùú nítorí ń fa àbọ̀ yìí yóò le bẹ́ẹ̀ tí mo ṣe sọ́n bí wá sí mi kan, kádàrá Ọlọ́run ló ń ti Sunday Igboho lọ bó ṣe ń lọ. Àwa làwa ń wòye pé kò gbọ́n tá a sọ fún un. Àkọsílẹ̀ ó ṣẹ lórí ẹ̀. Àkọsílẹ̀ máa ń jẹ́ kéèyàn ó di tí ni títí téèyàn ó fi lọ síbi tọ́lọ́run fẹ́ kéèyàn lọ. Ibi ilẹ̀ olómìnira Benin tó wà yẹn, ọ̀pọ̀ nǹkan tí Sunday ò mọ̀ tẹ́lẹ̀ lọ́lọ́run fẹ́ kó mọ̀. Àwọn nǹkan tí ò lajú sí lọ́lọ́run fẹ́ kó rí. Ìgbà tán bẹ̀rẹ̀ struggle yìí, táwọn èèyàn rọ́ wálé ẹ̀, mo ṣe wáàsí kan kọjá, táwọn èèyàn bá rántí, mo sọ ń bẹ̀ yìí pé Sunday Igboho, gbogbo àwọn tí ò bẹ sọ̀rẹ́ lánàá tán wọlé wá bẹ́ẹ̀ yìí, fura. Àwọn ọ̀rẹ́ ìjọba ti sọra wọn dọ̀rẹ́ ẹ̀. Àwọn ọ̀rẹ́ àwọn tó ń bá jà, wọ́n ti sọra wọn dọ̀rẹ́ ẹ̀, torí pé wọn lórúkọ láyé, ìwọ náà ti kà wọ́n kéèyàn. Mo tún sọ fún eléyìí lè má tẹ́ majority ọmọ Yorùbá lọ́rùn. Mo sọ fún, mo ní tó bá jẹ́ pé Yorùbá ló bá ń gbè níjà, dájà ara ẹ̀ jà, má lẹ́pọ̀ mọ́ ti Kánò, because ìtàn ò sọ pé àlẹ̀pọ̀ ìran Yorùbá yà tí ó máa ń sábà sèso rè. Tó bá di die minute, kò sí tí ò lè ṣẹlẹ̀ látọ̀dọ̀ tiwọn. Ẹ woru nísìn Goodluck Jonathan, ààrẹ ti fàmọ́ra, wọ́n fà wọnú ẹgbẹ́. Tí Yorùbá bá lè ronú jinlẹ̀, ní ti ń sọ fún wọn ni pé àwọn èèyàn yìí lè gba ipò ààrẹ mọ́ Yorùbá lọ́wọ́. Àwọn máa ń ṣe tiwọn tán báyìí fún ẹnìkan nínú wọn sìn, gbogbo ariwo àwọn fẹ́ dá dúró yẹn, ẹ̀ lè gbọ́ lẹ́nu wọn mọ́, wọ́n tún dákẹ́ ni. Ó tún dìgbà míì kan tó tó gbé yẹn dìde. Bẹ̀tà wá Yorùbá, ojú kan náà la máa ń wò, a kì í wọ̀ tún káwò sí. Ó yẹ kí Yorùbá ti máa ronú pé ta lọ́mọ Yorùbá tí ó lọ fà rẹ̀. Tá a bá fi kíní yẹn sílẹ̀ ńsìn, tó bá jẹ́ pé Ìgbò náà tún lọ gbé fún, ká ní plan B, ká máa ntí Sunday Igboho gbé dání, ká máa fẹ̀mí tọ̀ pé yóò ṣeé ṣe. Àmọ́ tí sùn ò bá tí ì jiná, Àbí bíyàn ò bá tí ì délẹ̀, kò ní àmọ́ jẹ́sù, ebi ó pààyàn kù. Tá a bá ní ìran Yorùbá yóò ṣeéṣe, yóò ṣeéṣe, tí ò bá tètè ṣeéṣe 2023, tá a bá là ní dìbò, táwọn èèyàn yìí bá dìbò, tó bá jẹ́ pé èèyàn méjì péré ló dìbò ńlẹ̀ Yorùbá, wọ́n gbéjọba fẹ́ni tí wọ́n bá gbé fún un. Àtúnpadà sẹ́yìn nìyẹn. Nísìn Ìgbò tán bá gbé fún, tá a pé Goodluck Jonathan ni, yóò lọ́dún 4 tiẹ̀ pé. Tó bá ti lọ́dún 4 tiẹ̀ pé, wọ́n mú calculation wáyé pé South West ti gba tiẹ̀, North ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún 8 mi. Bí North bá parí ọdún 8 wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ronú kan Yorùbá lẹ́yìn 13 years. So Yorùbá ní ọwọ́ méjèèjì lèèyàn fi jagun, àyíbá àmọ́ tí kan bá gé, ìkan ṣe é lò. Ọ̀pọ̀ nǹkan tí mo sọ fún ọ̀rọ̀ ìfẹ́ ni. Tẹ́ bá gbọ́ ibi tí mo ti sọ̀rọ̀ ẹ, mo ti tún sọ ń bẹ̀ náà wípé kì í ṣèmi nìkan ni mò ń fún nímọ̀ràn, kò di dandan kó tẹ̀lé tèmi. Ẹgbẹ̀rún èèyàn ń fún nímọ̀ràn, tí ò bá tẹ̀lé tèmi, tó bá tẹ̀lé tẹlòmíì náà, tó ẹ pé tèmi ló tẹ̀lé lọ́dọ̀ àwọn tí bí yẹn, wọn á ní kó tẹ̀lé mọ̀ràn náà ni wọ́n á wí. Bẹ̀tàrà àwọn ìmọ̀ràn tí mo fún un, àkọ́kọ́ ni pé má fèsì ìjọba, fọgbọ́n jagun ẹ̀. Mo pòwe kan fún, mo dẹ̀ tún sọ lórí program pé díẹ̀díẹ̀ là á so lọ́jà. Ẹni tó bá fẹ́ so lọ́jà, ọgbọ́n lèèyàn fi so. Wàá so díẹ̀ ní sọ onírú, wọn à ní mọ̀ pé so ni. Tó bá dé sọ ẹlẹ́ran, wàá so díẹ̀. Àmọ́ tó bá débi tán tí ń ta sọ, wàá pàdí mọ́. Lèèyàn fi so tí wọn ò ní sọ̀yàn lẹ́nu. Fọgbọ́n janti, fọgbọ́n jagun tó fẹ́ jà yìí. Ìwọ tó fẹ́ jagun ò ní battalion. Ẹ wá dúró battalion tó wà lábẹ́ ìjọba. Majority àwọn tí wọ́n pa wọn ò dúró tiẹ̀. Kò sí proper planning, kò sí àjókòó sọ. Àwọn tí wọ́n máa ń ṣerú nǹkan báyìí láti bí ọdún 10, ọdún 15 náà ti máa ń bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ní tó wú Yorùbá lórí jù ní àyà níní Sunday tọ́lọ ta fọwọ́ tẹ ìṣù nímú. Sunday mọ ìṣòro Yorùbá, ibi ìṣòro Yorùbá wà gangan ló lọ mú pé ìṣòro lélẹ̀ ńlọjára lu ọ̀fẹ́ràn ẹ̀ kì í sóògùn. Mo máa ń fún nímọ̀ràn yìí pé má máa sọ̀rọ̀ jù. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ó máa ń kó bá lágbára torí wọ́n á mọ ibi tó kù sí. Ìgbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ẹnìkan sẹ́ǹdì ọ̀kan náà àwọn wá sí mi. Mo wá wò, mi ò fíìl pé mi mo sọ̀rọ̀ yẹn mọ́ níbi tá a ti tí mo ti sọ fún yín pé nǹkan mẹ́ta alágbára ò gbọ́dọ̀ ṣe tán. Sunday Igboho, ò gbọ́dọ̀ sùn wọra mọ́. Tó o bá sùn máa fojú wẹ̀yìn kùlé. Mo sọ ń bi wá sí yẹn, tẹ́ ẹ bá rántí, mo lẹ́ni tó ju òkúta sórí òrùlé olórùlé kó máa retí pókúta yẹn ó balẹ̀, ibi tí ó balẹ̀ sí la mọ̀, ìgbà tí ó dẹ̀ balẹ̀ la ti mọ̀. Ó ti ju òkúta sórí òrùlé olórùlé, òkúta yẹn ń padà bọ̀ o. Mọ́ sùn wọra, mọ́ dẹ̀ mọ́ fara ti obìnrin. Ìgbà tóbìnrin bá ń retí pé ó sùn mọ́ òun, disappoint ẹ̀ lásìkò yìí. Ìgbà tí ò bá retí ni ó yọ sí. Má dẹ̀ fi gbogbo ẹnu jẹun tán. Oúnjẹ tó bá jẹjẹ lómi náà ò jẹ́ ń bẹ̀, ibà yíwọ́, wọn ò mọ̀ bí nǹkan ti wà. Irú àwọn ọ̀mọ̀ràn bẹ́ẹ̀ yẹn, ìgbà tọ́rọ̀ bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀ ṣẹlẹ̀, mo lọ bá a, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọba aládé ha, ọ̀kan náà àwọn ọba tó tóbi jù ńlẹ̀ Yorùbá ńlọ ń sọ gbogbo nítorí ó ṣe ọba fi sùúrù tó o. Òyìnbó ní a good war general mustn't count his loss while the war is still going on until after the war. Ẹni tó bá mogun jà kì í rí ti lágbájá ń bú mi, tàmàdá ń bú mi, kò ní wo bẹ́ẹ̀, kò ní káyé sójà tó kú lẹ́yìn ẹ̀ nígbà tó gun lọ lọ́wọ́. Nígbà ogun bá parí tán ló ṣẹ̀ṣẹ̀ máa fàbọ̀ bá gbogbo àwọn. Ó pọ̀ nú àwọn tí wọ́n sọ̀rọ̀ against ẹ̀, kì í ṣe pé wọ́n hate ẹ̀. Ó possible kó jẹ́ pé ní tó fẹ́ ṣe yẹn, ó fẹ́ affect àwọn lérí ààbò mi, ó mọ̀. Ó possible kó jẹ́ pé ní tó gbé dání tí gbogbo Yorùbá tínú wa ń dùn sí yìí, ó possible pé tó bá ṣeé ṣe, ó lè sàwọn dèrò ẹ̀yìn nínú ìran Yorùbá náà. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé bí àwọn tí ń jẹun ni wọ́n ń sọ̀kò sí wọn. Ẹni tí ń jẹ lábẹ́ ìjọba nísìn, kò sírú ń tẹ́ lè wí fún un, kò lè gbà pé sẹ́ẹ̀rì ní Sunday ṣe. Fi sùúrù tó n tó fẹ́ ṣe, wàá délẹ̀ lérí bẹ̀tì fọgbọ́n tó. Kì í ṣe gbogbo alágbára tán náà jẹ́ akin ọmọ nílẹ̀ Yorùbá tí wọ́n ti ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sọ̀rọ̀ pé gbogbo wọn nínú wọn ó dùn sí ọ. Ó kàn dìde lẹ́ẹ̀kan náà, ó dẹ̀ gbogbo ayé dẹ̀ gbà lọ́wọ́ ẹ, inú wọn ò lè dùn sí ẹ o.
Tíru wọn yẹn bá ń pè ẹ́ lọ́mọ burúkú, ìwọ máa ṣe yẹ sáà, ẹ má bínú sáà, kó o lè bá a délẹ̀ ìlérí. Sọ̀rọ̀ àwọn ìmọ̀ràn yẹn ni. Ṣẹ́rí kinní kan dá mi lójú. Tá bá wo wáàsí mi kan tí mo ṣe ní ọ̀sẹ̀ tó kọjá lọ, mo sọ ń bẹ̀ yìí pé tí kì í bá ṣe pé wọ́n ń ṣe democracy perfectly right ní US, ní UK àtàwọn advanced country, ó yẹ a máa ṣépè fún democracy ni. Torí tó wáyé pé wọ́n ṣe ń ṣe Nàìjíríà yìí náà ṣe ń ṣe democracy. Benin Republic lè má tó Ọ̀yọ́ State, wọ́n ń gbádùn, ọkàn wọn balẹ̀, wọ́n ní owó 1% owó tí Nàìjíríà ní, bẹ̀tí wọ́n ráyè wọ́n ṣe nírọ̀rùn. Ẹni tí ó bá farú nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò sí ẹni tí ó wà lólórí ìjọba tá a bá sòdodo fúnra wa, tí ó gbọ́ pọ́n fẹ́ pín ìlú mọ́hún lọ́wọ́ tí ó dákẹ́ o, torí tó bá dákẹ́ ìtàn ò ní sọ tó dáa nípa ẹ̀. Mo máa ń fẹ́ kéèyàn orí òdodo kó dẹ̀ fọ́lù ẹ̀. Kò sẹ́ni tí ó níyàwó méjì tàbí tí ó níyàwó márùn kó wá gbà kan bẹ̀ kó wá ní yóò fojú rẹ̀ wọ̀ ẹ́. Yorùbá ní afẹ́ni lóbìnrin ò fojú rẹ̀ wo ni. Ó yẹ ká mọ̀ pé ààrẹ ó kick. Gbogbo ìgbà tí ó kick yẹn kì í ṣe pé wọ́n sùn, wọ́n ń ṣe assignment wọn lọ́wọ́ ni. Gbogbo ẹni mo ń sọ fún Sunday, ìjọba ò gbàgbé ẹ o, wàláì wọ́n ń ṣe assignment lọ́wọ́ ni. Múra, dey prepare, mọ̀ bó ṣe rìnrìn àjò ẹ̀. Nǹkan tẹ̀mí ó kàn fún àwọn agbófinró nímọ̀ràn ni pé ká máa jẹ́ kí n tó bá ti ṣẹlẹ̀ kọjá kó jẹ́kọ̀ọ́. Ẹ wo gbà tí wọ́n mú bàbá Ọbásanjọ́, àwọn tí wọ́n jẹ níyà lọ́gbà ẹ̀wọ̀n, àwọn tí wọ́n ní ẹjọ́ ẹ̀wọ̀n, àwọn tí wọ́n dájọ́ kú fún un. Nígbà tó padà dó lórí ìjọba, majority wọn, wọn àjẹ́ èèyàn mọ́dọ̀ ní àárọ̀ yìí o. Ntẹ́nì kọ̀ọ̀kan wọn ò lérò ńlọ kàn wọ́n. Sunday nbẹ̀nbi tó wà lẹ́ni, kò sẹ́ni tó mọ̀ bóyá àwọn security yìí náà ó padà sí yẹsà fún lọ́la. So kàn fọgbọ́n ṣe é. Kò sí tó burú bíjọba ṣe dìde bẹ̀ tí wọ́n lọ káàyàn mọ́lé lóru. Ó lè ní máa lọ káàyàn mọ́lé lóru. Ní tí ń jẹ́jọba agbára tó pọ̀ ni, tó jẹ́ pé lójú aládìẹ ní kinní kan ó ti kìbọn ná ní jẹ́jọba. Wáì òru? Question ńlá tí ń wá sọpọlọ gbogbo nílàáká inú. Àwọn DSS gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn, iṣẹ́ tán gbélé wọn lọ́wọ́ nìyẹn. Kódà bí Yorùbá ń bẹ nínú wọn kò jẹ̀bi, toríjọ́ tó gbaṣẹ́ ló ti sáyìn pé tán bá ní kó wọn mú bàbá àwọn òun mú. But why tó jòrò? Níbèrè àkọ́kọ́. Sẹ́rù ẹ̀ ṣẹlẹ̀ rí lẹ́niwíà lórílẹ̀‐èdè ìsà tí wọ́n lọ ká ẹnìkan mọ́lé lóru? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ibo làwọn òkú yìí wà? Kí ló dé tára yóò tiẹ̀ rí òkú yìí? Wọ́n gé lọ́wọ́ ni, wọ́n gé lẹ́sẹ̀ ni ò, kí ló dé? Bẹ́ẹ̀ ni, kí ló dé tíjọba ò ṣàlàyé? Àwọn olóṣìṣẹ́ ààbò ó yẹ kán ṣàlàyé pé nítorí tá a fi pa wọ́n ni. Kí ló dé tẹ́nìkankan ò kú nínú àwọn olóṣìṣẹ́ ààbò? Àwọn ìbéèrè yẹn pọ̀ gan-an tó ń béèrè fún dáhùn. Inú mi ò dùn bíjọba ṣe lọ ká mọ́lé lóru. Àmọ́ onílàáká ìgbọ́dọ̀ mọ̀ yìí pé ìjọba ó kà mọ́lé ńjọ́ kan, ìgbà tí wọ́n ó kà mọ́ ni wọn ò. Tíjọba bá ń lọ káyàn mọ́lé lóru, irú ọ̀rọ̀ wo náà fẹ́ sọ fàdígunjalè tí ń lọ wọlé ẹni ẹlẹ́ni lóru? Ẹ̀yin tẹ́ ẹ lágbára, ẹ pe gbogbo sójà ẹ dúró lójú ọ̀nà à ń bọ̀, kò sẹ́ni tí ó mú yín wá ìtójú òru. Ìkíní yẹn ò fi àpèjúwe dáadáa sílẹ̀ fún ètò ààbò orílẹ̀-èdè yìí. Ìjọba lágbára láti mú ẹnikẹ́ni nígbàkúgbà tó bá wù wọ́n. Ìjọba lágbára láti invite anybody nígbàkúgbà tó bá wù wọ́n. But a gbọ́dọ̀ ti torí pé a fẹ́ wá wíjàre kí tọ́ wá tán lẹ́nu. So ó kù díẹ̀ káàtó láti lọ káyàn mọ́lé lóru, láti pa èèyàn lóru. Wọn bá kó gbogbo wọn láàyè lọ́sàn-án, òkínní yẹn ò bá mọ́. So àwọn elétò ààbò, mo fọlọ́ ń bẹ̀ wọ́n kàn máa ro méjì tán bá ń lọ ṣiṣẹ́ ìjọba. Ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n léni, ó lè jẹ́ pé òní ó jò lórí Nàìjíríà lọ́la, bó ṣe jẹ́ nìyẹn. Ó ṣeé ṣe bẹ́ẹ̀, ó lè tó wọlé lóru, kò sí tí ó lè pera ẹ̀. Ó ṣeé ṣe ká lọ́wọ́ tẹ̀ tán pàǹjọ́ yẹn ni, ó ṣeé ṣe ká má gbọ́ ohun tó ṣẹlẹ̀ o, tá a kàn máa wá àwọn wo ló wọlé.
Àwọn kan ti júlẹ̀ ná tẹ́lẹ̀ o. Àwọn ń ronú ta ló lè jẹ́ dèní ni wọ́n mú ń tọ̀ wọn o. Òru náà ni o. Kìíní yẹn ó kù díẹ̀ káàtó. Ẹni Yorùbá ní ẹni tó bá lágbára gbà jájọ fa ẹran yìí, èèyàn ò tó jẹ ni. Tó bá tó jẹ ò nídìí. Yorùbá tún ní àkèré díjú kọ̀ǹkọ̀ díjú mo fẹ́ tọ̀ lódò, ó ń tọ̀ ń wò tó tọ̀tọ̀ ni. Ìyẹn agbára àjọba kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. Tó àdúpẹ́ fọlọ́nṣá tọ́lọ̀ ń yí ẹ̀mí ẹ̀. Àwọn tó ń bèrè Yorùbá Nation wọ́n jàre. Tíyàn bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àìṣedéédé ara ayé ní jẹ́ arántí ara ọ̀run. N ti ń jẹ́ ìjọba ní gbogbo àgbáyé ní ìjọba tó lè fún yàn ní security, tó lè mú economy, tó lè mú ọrọ̀ sọ̀mù, tó lè jẹ́ kéèyàn ó sùn ní gbangba ta láì ní bẹ̀rù. Mo wà lórí ìrìn àjò ńjọ́ kan lọ sílẹ̀ Lárúbáwá. Mò ń bọ̀, ìrìn àjò yẹn tó ìrìn àjò 500 bí ìrìn àjò Maiduguri síbàdàn tàbí sèkó. Mọ́tò tá a gbé dání ó bàjẹ́ lójúgbó. Driver kò mọ́tò tí ìbàjẹ́ tán àti páàkì tán tó fi gbẹ́ ní ó dẹ̀ tẹ́ ní sẹ́sẹ̀ títì. Mo ń bi pé o fẹ́ sùn ni, ó lórúnkún méjì rẹ̀ jẹ́ kí n sùn. Ẹ̀rù ò bá ẹ pé wọ́n ká níta ló ń tọ̀hún tí ó kà mọ́ bí wọ́n kálukú ń bá tiẹ̀ lọ ni. Kò tó 30 ṣẹ́jú làwọn elétò ààbò kọjá, wọ́n ti rí i nínú kámẹ́rà wọn pé mọ́tò kan dúró ń bẹ̀. Wọ́n bá wa ń bẹ̀. Àwọn ni wọ́n tún mọ́tò yẹn ṣe tá a fi mọ̀ fún. Mọ́tò méjì ń ló bàjẹ́ síbẹ̀. Mọ́tò kejì tí wọn ò rí tún ṣe, wọ́n gbé towing vehicle lọ́wọ́, wọ́n tó òun lọ, wọ́n dẹ̀ kó àwọn èrò tó wà ń bẹ̀ sínú mọ́tò wọn. N tó ń jẹ́ ìjọba nìyẹn. Bẹ̀tẹ̀ situation tí gbogbo ẹ̀ dàrú látòkè délẹ̀, kò sí ìrántí o. Ẹ má jẹ́ ká wò yí pé àwọn Haúsá Fúlàní dákẹ́ ń bẹ́nu àwọn náà tí yà ń jẹ gan, wọn àrọ́gbọ́n dá sí ni. Àwọn náà ti béèrè fún pé kí òkè ọ̀yà dá dúró, wọ́n ti béèrè ẹ̀rí náà. A situation tí ò tọkàn ò balẹ̀ mọ́ nínú ilé, gẹ́sà sardine táwọn ọmọ wẹrẹ ńgbà táwọn ń bẹ ní kékeré, wọ́n kọ́bọ̀ tí wọ́n bá fún wa, ara sardine, ara búrẹ́dì, àtúnra nǹkan mi, àtúnra milk. Gẹ́sà di ₦650, ń lọ 1,000 díẹ̀díẹ̀. Epo tíjọba ọba máa dọ́gbọ́n sépo ni ó yẹ képo gan ó ti kó kọjá abẹ́ yẹn. Ara ni aráàlú. Ìgbéyàwó láàrin ọkọ àti ìyàwó kì í ṣe pé mo so yìgì fún ẹ ló ń jẹ́ ìgbéyàwó. Jájọ gbé pẹ̀láyọ̀ ní jẹ́ ìgbéyàwó. Bí ìnira bá pọ̀, kò sírùfẹ́ náà ìyàwó ọ̀lọ́. N tó fà á nìyẹn o. Kì í ṣe pé àwọn tó ń béèrè fún ìdásílẹ̀ kì í ṣe pé wọ́n ètò orílẹ̀-èdè Nàìjíríà o, bẹ̀tí gbogbo nǹkan yẹn ò lójútùú mọ́. Yàtọ̀ fún yẹn, tá a bá wo ìran Haúsá àti Fúlàní látìgbà tá a ti gba independence, àwọn program ara wọn pé àwọn làwọn ò máa sọ lórí. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí kò wá accidental o. Yorùbá ń lé bí ń ṣe kàwé, ìwé, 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 káwọn dẹ̀ máa jẹ olórí offices ní Yorùbá ń lé. Àwọn ń lé olórí. Àwọn mọ̀ pé democracy is a game of number. Àwọn náà dẹ̀ wá ní nọ́mbà yẹn lọ́wọ́ báyìí. Ẹ wò gbà tóyìnbó fi lọ, ebi region mẹ́ta lòyìnbó pín wá sí. Lẹ́ni a ní 37 state. Nínú 37 state yẹn, 36 pẹ̀lú olúùlú ó jẹ́ 37. Gbogbo tí Yorùbá ń bẹ jẹ́ mẹ́fà, gbogbo tí Ìgbò jẹ́ mẹ́rin. Àti Ìgbò àti Yorùbá, ẹ kó wọn pọ̀, wọn àti tó ìdajì state tó wà ní òkè ọ̀yà. Tá a bá láàfẹ́ nǹkan kan pé ọ̀kẹ́ wọ́n fẹ́ dá dúró, ẹ jẹ́ kán lọ ilé ìgbìmọ̀ asòfin. Ọmọ Yorùbá tí ń bẹ ilé ìgbìmọ̀ asòfin á ju 20% lọ tàbí 25%. Tí wọ́n bá da Ìgbò pọ̀ mọ́ wọn, á wà bíi 40%. Ìbòbò náà sì fẹ́ lọ. Àwọn èèyàn yìí program ara wọn ni, kì í ṣe pé wọ́n lè máa fi ọ̀tẹ̀ sí o, but n tó yẹ kí Yorùbá ó kíyèsí, Yorùbá ó kíyèsí. Ẹ̀sìn ran àwọn lọ́wọ́. Haúsá tí ń bí tó bímọ, mo mọ Haúsá kan, mo sọ lórí program mi kan rí, ọ̀rẹ́ mi ni ń bẹ ń Kánò, ọmọ 80 something lòun nìkan bí. Gbogbo ọmọ tẹ́mi bí òtó 10. Tọ́rọ̀ bá dọ̀rọ̀ bò, báwo ni mo ṣe fẹ́ bí tẹ̀? Àlùmọ́njìrì ọ̀dà, àlùmọ́njìrì ọ̀dà, àwọn ń bímọ yẹn jọ ni. Yorùbá ò fẹ́ yàwó ẹyọ kan.
Yóò bímọ mẹ́ta, yóò dẹ̀ ló tó. Àwọn fẹ́ yàwó mẹ́rin, wọn ó bímọ mẹ́wàá mẹ́wàá, yóò retire wọn, yóò tó kó mẹ́rin míì wọlé. Ojoojúmọ́ làwọn ń pọ̀ sí i. Tábà tanra wa láàmú sọ yìí pé ewúrẹ́ àtàgùtàn náà ń kàkúnra wọn. Wọ́n lè máa ṣe bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ bá dé àwọn àdúgbò kọ̀ọ̀kan ní Kánò, tẹ́ ẹ bá rí bí àwọn ọmọ ó ṣe máa tú jáde, ẹ rò pé ìràlẹ̀ ni wọ́n ni. Àwọn ń bí àwọn ọmọ kan jọ nítorí ìbò, wọ́n ń bí àwọn ọmọ kan jọ nítorí ìjọ tẹ́ bá sí population census. Wọ́n ń bí àwọn ọmọ kan jọ, kì í ṣe pé nítorí kọjọ́ iwájú àwọn ọmọ yẹn ó lè dá, but instrument ni a jẹ́ fún lù. Ìyẹn jẹ́ number one. Ìdí kejì tán fi ń jó lórí lé wa lórí, àwọn tó bá jó lóṣèlú láàrin wọn, wọ́n máa ń rọ̀ fáwọn ọmọ ìlú. Wọ́n jọ máa jẹ túwó ni, wọ́n jọ máa mu kókó ni, ránkà déédéé ni. Àwọn tiwa ò sọjú sílẹ̀. Ìdí kẹta tó fi jẹ́ pé àwọn ni wọ́n ń pọ̀ níbi ètò ìṣèjọba, mi fẹ́ gbé lóyìnbó ni, tó fi jẹ́ pé àwọn náà ń pọ̀. Ẹ take it for example, Haúsá lè bímọ 10 kó da mẹ́wẹ̀ẹ̀wá sí sójà. Yorùbá bímọ mẹ́ta, ọ̀kan lóun ó lọ sójà, ilé babaláwo ni ó lọ. Pé mélòó ni mo bí tó fẹ́ lọ kú? Haúsá gbàgbọ́ pé tó bá kú bẹ́ẹ̀, ìsọ̀rọ̀ àlà ni. Tí Haúsá bá bímọ 10 nígbà míì, tó bá jẹ́ni tó lajú, á fi ẹyọ kan sí immigration, á fi ẹyọ kan sí custom, á fi ẹyọ kan sí military, á ní kíkan ó jẹ́ àfa, á ní káwọn yòókù jẹ́ oníṣòwò. Tọrọ hierarchy bá wá dénú sójà, number 1 to 20 ó lè járó òkè ọ̀yà, tọ́ra àwọn ni wọ́n pọ̀ jù ń bẹ̀. Báwo ló ṣe ṣiṣẹ́ sójà lórílẹ̀‐èdè tó ní gbédè Haúsá? Kì í ṣe pé wọ́n fọ́ọ̀sẹ̀ pé kò gbọ́. Èèyàn méjì ẹ̀ ń bẹ láàrin èèyàn 10, èdè èèyàn 10 yẹn lẹ́yìn méjì yòókù náà padà ẹlẹ́padà sọ. Bọ́ndẹ̀ ṣe ń position ara wọn, gbogbo bí táwọn ọmọ wọn bá dé, orúkọ ìlú tí wọ́n ti jáde, wọ́n attach ẹ̀ mọ́. Kíní kan Kòtàngórá, kíní wọ́n make sure pé kọlu àwọn attach gẹ́gẹ́ bí ìfẹ́ ìlú wọn. Ọmọ Yorùbá mélòó ní jẹ́ kíní kan Ọ̀yọ́, kíní kan Ẹ̀gbá, tó dẹ̀ wà nípò ńlá? Ẹ mọ̀ yí pé majority orúkọ táwọn Haúsá ń jẹ́ yẹn, orúkọ ìlú wọn ni wọ́n attach mọ́. Yorùbá ò ní ṣerú ẹ̀ láéláé. Àwọn plan òyìnbó ti kọ́ wọn lọ́gbọ́n pé ní tẹ́ fi lè máa rúùlù orílẹ̀-èdè yìí lọ ni. Wọ́n dẹ̀ ń lò, wọ́n ń fàbòsí mi náà kún o, bẹ̀tẹ̀ tó méjọ̀ nù. Ẹ wá dákun, tá a bá ní kí Yorùbá ó má dá dúró 50 ọdún lónìí, tí wọ́n bá tún pín state lọ, state tí wọ́n ó ti wọ 100, tí Yorùbá ò lè tí tó 20. Local government tí wọ́n ń pọ̀ sí lójoojúmọ́ ni. Apart from that, ẹ wo gbogbo ẹni tó ti pín state rí níjọ́ tá a ti ń ṣèjọba. Yorùbá ò dé bẹ́ẹ̀ kan pín state rí. Àwọn náà máa ń pín. Bàbá Ọbásanjọ́ ò pín state ẹyọ kan, kò pín local government ẹyọ kan. Ẹ tó dárúkọ Yorùbá mi tó láǹfààní síbẹ̀. Ìgbò débẹ̀, kò ráyè pín state kankan. Kò dẹ̀ síbẹ̀ yẹn ó ṣe roko tẹ́ tí ò ní ro sọ́dọ̀ ara ẹ̀. Local government tí wọ́n ń pọ̀ sí lójoojúmọ́, state tí wọ́n ń pọ̀ sí lójoojúmọ́, wọ́n dẹ̀ ń justify pẹ̀lú population wọn. Gbogbo òbò tá a bá dì nílẹ̀ Yorùbá pátápátá kò tó ìbò Kánò nìkan. Bóò ni Yorùbá ó ṣe wá káwọ́ gbéra? Ká sọ wípé wọ́n bá ṣàtúntò ètò ìjọba, tí restructure bá wà, tí referendum wà, tí wọ́n dá ètò ìjọba padà síbi ìtayé ìjọ́un, ẹja pín ní ẹlẹ́kàmẹ̀ka. Tá a bá ní ₦10 lọ́wọ́, ìran mẹ́ta ni wá o. Ẹ̀yin ọba àpọ̀ kẹta 10 ni wá, ẹ̀yọ̀ kan náà lẹ́gbàá o. Ìgbà yẹn nísìnyí yóò tó dé bórílẹ̀-èdè yìí. Bí Sunday Igboho ọba rílẹ̀ Yorùbá gba, ẹgbẹ̀rún Sunday Igboho ń bọ̀ lẹ́yìn, torí bí kinní ìbá ṣe ń continue, ọpọlọ àwọn ọ̀dọ́ ò máa wà disturb pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ rí i pé bí mo ṣe sọ̀rọ̀ yìí, kì í ṣe pé àbòsí wọn náà ló pọ̀ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n program ara wọn ni. Ẹ jẹ́ n sọ̀kan tí ò yé majority Yorùbá ń sìn, tó dẹ̀ ń kọ onílàákàì, tó ń kọ wọn lóminú. Gbogbo western world nísìn, àwọn ọmọ Haúsá ń lọ kàwé. Láti bí ọdún 5 sẹ́yìn, wọ́n ti pọ̀ jù.
Ọmọ Yorùbá ń dé Western world, èèyàn díẹ̀ nílò kàwé, majority wọn àtìpó ni wọ́n bá wọlé. So tí wọ́n bá dọ̀hún, iṣẹ́ ọmọ ẹ̀yìn náà ni wọ́n máa ṣe. Àfọ̀n tó bá gbà wájú bẹ̀ tí wọ́n kàwé, tí wọ́n di nọ́ọ̀sì, tí wọ́n di dókítà, tí wọ́n di lọ́ọ̀yà lọ́hùn. Báwọn bá wá wọ ìlú òyìnbó tí wọ́n lọ kàwé, bó ṣe lè wù kán pọ̀ tó, wọn ní dúró mbẹ̀. Wọ́n bá ti ń kàwé tán, wọ́n padà sí Nàìjíríà ní láti wá sọ lórí. Gbogbo àwọn best material tiwa, wọ́n ń dúró sókè kun. Àwọn best material tiwọn, wọ́n wá ń rule nílé. Gbogbo ń tà sọ pé àfi jù wọ́n lọ, gbogbo ẹ̀ ni wọ́n ti ń try láti balance. Ẹ wo ètò ọ̀gbìn wa, mo ti wí yẹn láìmọye ìgbà. Kò sí gómìnà ẹyọ kan lẹ̀ Yorùbá tó lè sọ pé ẹ wá wo oko mi. Òwe Lárúbáwá ní àdàtú sàdáàtì sàdàtú àdàtì, àṣà tásíwájú bá dá, òun ni ó di olórí àṣà. Ẹ wò bọ́ Ọbásanjọ́ wà níjọba tó gbé sí àgbẹ̀ lárugẹ, tán mọ̀ pé òun náà ń dáko, òun kálukú padà sóko ní. Gbogbo olórin ní wọ́n bá gbé lárugẹ. Sunny Adé ní kò ságbẹ̀ mọ́ lóko, ará oko ti darí wálé. Wọ́n bá gbé kinní yẹn lárugẹ. Aláàfẹ́ gba ètò àdádúró, a prepare nítorí yẹ kó síwájú. Lóòótọ́, tó bá ṣẹlẹ̀, Ọlọ́run kọ́ wa bá ṣe gbégbá o. Kò sí ibi tí wọ́n ti ń gba òmìnira lágbàáyé tó jẹ́ pé gbogbo ohun tí wọ́n nídìí ló pé. Wọ́n máa ń to sọ ọmọ lára ni. Bẹ̀tẹ̀ tó burú jù bẹ́ẹ̀ tá a gbọ́dọ̀ mọ́ ní òun lọ́rọ̀ oúnjẹ. Ìgbà tẹ́ ń bọ̀ láti Èkó wá síbàdàn, ǹjẹ́ ẹ rí oko kan tẹ́nìkan dá sẹ́gbẹ̀ẹ́ títì tó wọ 10 acres? Igbó àtìlú lẹ́ẹ̀mọ́ rí. Lókè ọ̀yà, àwọn gómìnà wọn, wọ́n ràn wọ́n lọ́wọ́ lórí iṣẹ́ àgbẹ̀. Tẹ́ bá gbéra ní Kánò pẹ́ ń lọ Maiduguri, ẹ̀ kan oko 10,000 acres irrigation. Gbogbo bilẹ́ẹ̀rì kìíní ọ̀pá yẹn tí ó nà ró láàrin oko lọ. Bá a bá ń tara wa jẹ lóko, Haúsá ló ń fún wa lóúnjẹ o. Iṣu Àbújá ló pọ̀ jù nù sultan jẹ o. Tiger nut, kí ni Yorùbá rẹ̀? Ìmúmu, àwọn ni wọ́n ní. Tàtàṣé, àlùbọ́sà, ẹ̀wà pupa àti majority oúnjẹ wa. Ká má ti wá sọ tẹran. Ìran Yorùbá ò sin ẹran nítorí ará àdúgbò, nítorí òun àti family ẹ̀ ni. Tó bá ti dá garden kékeré lẹ̀ sẹ́yìn, nítorí òun àti family ẹ̀ ni.